Gbogbo ìtẹ́ rò pé olóyè sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kò fún anybody lésì yẹn. Ẹ rò pé ẹ panic social media ló mú ni. Tó bá sọ ẹ ọ̀kan, gbogbo lè ó fọ́. Ẹ̀yin lẹ rò pé ẹ mú, ẹ rò pé ẹ Sunday Igboho bàtà ẹ̀ta ẹ̀ta. Ọjọ́ tí voice note ti ó pa kínní aláìlẹ́ grant tàbí jẹ́ òun fẹ́ ṣe fídíò, mo ní àrárá, ẹ má jáde, ẹ má bà ọ̀rọ̀ jẹ́. Ẹ dẹ̀ mọ̀, ọ̀rọ̀ méjì ni ó sọ, ẹlẹ́bàá tó ló ti ń sọ̀rọ̀ jù. Ẹ rò pé ẹ ariwo mo mú lóṣòdì, mo dé mọ́lẹ̀ láyìí, gbogbo àwọn Sunday pé mo dé sí ẹ lọ́rùn, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ló mú mọ́lẹ̀. Ẹ mọ̀ tara yín.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń gbóhùn wa. Ẹ káàbọ̀ sí orí Òjíṣẹ́ TV, níbi tí a ti máa ń mú oríṣiríṣi ètò wá fún wa lórí ọ̀rọ̀ ayé wa. Tẹ́yìn náà bá wò ó, ẹ fi kọ́gbọ́n. Àwa náà á wò ó, a ó fi kọ́gbọ́n. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa comment sí orí Òjíṣẹ́ TV. Pàápàá jùlọ, ẹ bá wa tẹ notification bell so that a bá upload, ẹ̀yin lẹ máa kọ́kọ́ máa rí ohun tí a bá gbé jáde sí orí Òjíṣẹ́ TV. Ṣé wàá rí nǹkan tó mú wá fún wa lénìí? Àrà ọ̀tọ̀ ni o, ó lágbára. Mo fẹ́ kẹ́yìn náà jókòó kẹ́ wá lọ wo ohun tí a mú wá fún wa lénìí. Ó yá, ẹ wá lọ wò.
Orí mo kàwé òní gbọ́n ni mo fi kọ́ dọ́jọ́ ọjọ́ sí wípé ọba àgbàlagbà ní kàlẹ́ ó ní ó fún ọlọ́gbọ́n ọmọ pé bóyá dídẹ̀rẹ̀ ló ṣe tó fi dàgbà. Àwọn kan sì mọ irú eléyìí náà lágbà. Irú ìmọ̀ràn wo lẹ fẹ́ gbà lọ́wọ́ ọrú wọn? La fi ń béèrè pé kí ni Májàsọ́lá ṣe, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Àkànbí, ìbéèrè yìí ni mo wò ó pé tẹ́ ẹ bá bí wọ́n, wọn rí kókó kan wípé Sunday Igboho ṣe kó wá kọ́ṣẹ́, kò kọ́ṣẹ́. Iṣẹ́ kílẹ̀ ń kọ́? Ṣiṣẹ́ fọganáísà ni, àbíṣẹ́ mẹkáníìkì, àbíṣẹ́ kápẹ́ńtìrì? Iṣẹ́ kí ni wọ́n ń kọ́ gan-an?
Bí wọ́n bá ti rántí wá àbáṣà lójú ọ̀rọ̀ wa.
Ẹ sì ń tẹnu mọ́rọ̀ kan náà bí afọ́jú fa afọ́jú pọ̀ pa. Iṣẹ́ kí ni wọ́n ń kọ́? Kò yé mi rárá o. Àwárí kókó kan pé nǹkan báyìí pàtó ni Sunday Igboho ṣe. Bọ́ bá ṣe nǹkan kan, ẹgbẹ́ lọ́kọ̀.
Ọ̀tá àdìsá ò ní aṣọ wọ̀.
Pépé làṣọ àbínú ẹni ò ní aṣọ wọ̀. Àmọ̀níṣe ni wọ́n bẹ̀ nínú ilé. Àfàìmọ́níṣe ni wọ́n bẹ̀ lóde. Àṣenitán bá nídàró.
Wọ́n tún funfun síta fi dúdú sínú wọn.
Péńpé làṣọ èsì bí ìyókù.
Inú wọn kàn Aṣọ funfun kò jámọ̀ pé mo dúdú. Ìgbéraga ló jọ tẹ́lẹ̀.
Jọ̀wọ́ lójú ló jọ tẹ lóde.
Péńpé làṣọ ìṣirò.
Péńpé laṣọ eṣin.
Ṣé ọ̀tá rẹ̀
Péńpé laṣọ eṣin.
Nítorí ògbèrò kí ti ẹnìkan má torí ọ̀run ẹ̀yẹ sójú nítorí Olúwa ni.
Orí ètò alẹ́ yìí, ìbéèrè bí wọ́n bá mọ̀ nǹkan pàtó tí wọ́n lólóyè Mọ́jàsọ́lá ṣe, ìwọ náà sọ fún wa.
Ní mo rán sí ọ.
Nínú gbogbo fídíò yìí,
Ẹ dákun, ẹ máa.
ẹ wá ní rí kókó kan tá ẹ lè pè ní offence. Àfìjà lára ó lọ nú gbó, kò lóògùn, ẹnu ló ní. Kí nìkan tó ṣe fún wọn gangan pàtó? Sójí ọlọ́mọ gbé ní àbógbaṣẹ́ lọ́wọ́ rẹ̀?
Nítorí kàtí.
Àwa ní lórí àwọn onírìdí ẹ Sunday Igboho, mo dé sí ọlọ́run lórí kí ni tó báyàwó rẹ̀ sùn. Sunday Igboho, mo mú lóṣòdì, kí ni tó ṣe fún ọ lóṣòdì? Kò sí kókó. Sunday Igboho já pàdé ẹ kọ́mọ ogun rẹ lọ́wọ́, kí ni tó fẹ́ fàjà láàrin yín? Kò sí kókó. Sunday Igboho ló pa Bọ́lá Ìgè, kí ló dé tẹ̀ wí látọdún tí Bọ́lá Ìgè ti kú? Kí ni kókó? Àwárí kókó kankan.
Ní genuine authentication wípé ohun tó ṣe fún mi rèé tí ń dùn mí. Ìsáṣe ẹ̀ṣẹ̀ wo lẹ́ládìsá ṣẹ̀? Kí lẹ́ládìsá ṣe?
Ẹ̀ṣẹ̀ wo lẹ láti sáṣẹ̀?
Ẹ̀ṣẹ̀ wo lẹ́ládìsá ṣẹ̀? Tẹ́bí ṣe ẹ̀ ṣe tánàbí rẹ̀ tẹ́bí lù owó. Ẹ jẹ́ àgbẹ̀ padà síbẹ̀.
Láti sáwọn lè wó láyé. Ẹ̀ṣẹ̀ wo gẹ́lẹ́ láti sáṣẹ̀ kẹ̀kẹ́ wá nínú? Abẹ́rẹ́ ti sáwọn àlọ́.
Kọ́nà òkun wo tó ní wọ́n bá ju bàbá yín lọ.
Orí ọjà bá wa ṣẹ̀dá ló dá bá o. Kí lẹ láti
Ìsá ṣe, that is the question.
Ẹ̀ṣẹ̀ wo lẹ láti sá?
Ìwọ náà máa kọ́. Ah, kí lẹ ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣe? Tẹ́ fi ṣe o, tẹ́ ń ṣe tánàbí.
Àwọn olóye nípa tó. Ẹ̀ṣẹ̀ wo gẹ́lẹ́ láti sáṣẹ̀ kẹ̀kẹ́ wá nínú?
Tí wọ́n bá mọ̀ ẹ̀ṣẹ̀ ọ̀hún,
Abẹ́rẹ́ ti sáwọn àlọ́.
orí bẹ́yàn bá ṣẹlẹ̀ yóò bẹ̀bẹ̀.
Orí ọjà bá wa ṣẹ̀dá.
Ẹni tí ò ṣe ọ́, tí ò wọ̀ ọ́, tó kàn ń bínú.
Kí lẹ láti sá ṣe?
Ah, ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣẹ̀? Jájọ bí wọ́n.
Sá ṣe.
Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ wo lẹ ládìsá ṣẹ̀? Tẹ́bí ṣe ẹ̀ ṣe tánàbí rẹ̀ tẹ́bí lù owó. Orí Àkànbí In all ramification, mo ní kí lẹ ládìsá ṣe, ẹ̀ṣẹ̀ wo gan lẹ ládìsá ṣẹ̀ tẹ́ fi lùlù kówókówó?
Gbàgbé parí.
Orí obìnrin yìí, Ọbàtálá Ṣadé Ẹniọlá, kí ni nǹkan tí Sunday Igboho rà ń gbà rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n rán? Kí ni nǹkan tí Sunday Igboho ṣe fún yín gan-an? Ẹ̀ ń gbèrò bó lè kú ó kú, ẹ̀ ń gbèrò bó lè kú ó kú. Ẹni bá lárú aṣọ kò ní gbàdúrà kaṣu yà. Kí ni Sunday Igboho rà nígbà yín, àtọ̀gá àtọmọṣẹ́ àti gbogbo yín pátápátá? Ìbéèrè nìyí: ṣé nítorí ó jáde tó síwájú? Ìtàn kékeré kan ni wọ́n láǹfààní wọ́n ṣàlàyé kó tó di kó dùdú àtẹ̀wọ̀rọ̀ ó dé sílé Ifẹ̀. Ọba Yemọja ó bọ́ Bàtálá, oníkálukú ń ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni tí ó bá láǹfààní tí ó ṣíwájú, Ọlọ́run ní máa yàn án. Ohun tó fún wa pé Odùduwà ní bàbá Yorùbá, iṣẹ́ ló ṣe débẹ̀, nítorí nígbà náà òun ló mú un tí wọ́n ń pè ní iṣẹ́ ìkáwọn aṣọ funfun wá. Aṣọ tó mú wá àtọ̀pẹ̀lẹ̀ ló fi láǹfààní ni wọ́n fi gbà tiẹ̀. Yemọja ń bẹ nílé Ifẹ̀ ńgbà náà, òun ni wọ́n ní ọba Lúfẹ̀ ńgbà náà. Ọba Lúfẹ̀ ń bẹ nílé Ifẹ̀ lọ́la tí ọ̀parun. Kí wá ló dé? Kí ló bí ogun? Kí ló bí ọ̀tẹ̀? Láyé Ṣàngó àwọn alágbára wà, dandan kan ni kí wọ́n tẹ̀lé yín. Ẹ ṣé gbogbo ẹni tí ọba ti tẹ̀lé aṣíwájú yín kò ń ṣe jagunjagun ni? Tí wọ́n wá ní gómìnà Ògùn State tí ọba ti tẹ̀lé gómìnà Lagos State kò sọ̀rọ̀. Kí wọ́n wá ní gómìnà Ọ̀yọ́ State tí ọba ti tẹ̀lé gómìnà Ọ̀ṣun kò sọ̀rọ̀. Oníkálukú ó ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Kí ni ẹ̀ṣẹ̀ Àdìsá? Kí ni tó ṣe fún yín gan? Ẹsìn mi agbẹjẹmọ́wọ́, ẹsìn mi àròyé orin tí ọ̀ká gbọ̀n àgbàlẹ̀ dàrún orí àgbàlagbò wà kan gbọ́n, àgbàlagbò kan làákà yìí. Wọ́n pè ọ́ dìdìrín, oníṣùgọ́mù ló ń jẹ́, àti dìdìrín àti ṣù ẹ̀gbọ́n ìyá àgọ̀ kan náà ní gbogbo wọn. Kí ni Sunday Igboho ṣe fún yín gan? Mr Victor Yẹmi, ẹkú ọjọ́ 2. Princess Ọmọjú Ọlá TV, mo kẹ́yìn náà bẹ̀rẹ̀.
Bí wọ́n bá ti rántí fún àbáṣà lójú ọ̀rọ̀ alágbára ni.
Orí Ọlọ́run ní máa ń yẹ ẹni tó fẹ́. It is Almighty God that That choose the choosing one. Làbí ní church kan tí wọ́n pè ní the choosing one. Mr. Akeem ọmọ owó, mo kì í bẹ̀. Ọlọ́run ni ó yin èèyàn tiẹ̀.
Ọ̀tá àdìsá ò ní ra aṣọ wọ̀. Àbínú ẹni ò ní ra aṣọ wọ̀.
A máa ń ṣe ní wọn bẹ nínú ilé. Dàdá rẹ̀ Bẹ́ńtò.
Ṣé ní tiwọn mẹ́?
Àlàbí Àlàbá Afọlábí.
Ṣé ní tátúbà?
Ọmọ hamburger, iwájú tí hamburger dojúkọ kó mọ̀ ṣòro, ẹ̀yìn tó fi sílẹ̀ ọ̀nà bàjẹ́ bí oyè cars, mo kẹ́yìn náà bẹ̀. Ìbéèrè yẹn là ń bí wọ́n fàní láti tó yan ọlá, mo kí yín bẹ̀. Abdulkabiru Ajagungbadé ẹ, mo kí yín bẹ̀.
Ìgbéraga ló jọ tẹ́lẹ̀.
Èèyàn jọwọ́ lójú lójọ tẹ lóde.
Pépé làṣọ ìṣirò.
Olúwaṣẹ́gun Fágbìlà, Fọlá Sulaiman.
Pépé láṣọ iṣẹ́ ọ̀tá rẹ̀ yọ.
Orí ìbéèrè yìí láwàá béèrè lọ́wọ́ Ṣadé Ọbàtálá wípé kí ni Sunday Igboho ṣe fún gan.
Àdìsá ọ̀dọ́lù ti ra àgádágodo ti rán láyé mi. Èèwọ̀ tí
Àsáníkẹ́ Rasheed Abiodun, Anífowóṣe Abíọ́lá, mo kí gbogbo yín bẹ̀. Ìbùkún Solomon Awolúgà, mo kẹ́yìn náà bẹ̀. Ìbéèrè tá a bí ni aṣáájú Ògúnlẹ̀yẹ, ẹkú ọjọ́ méjì. Ìbéèrè tá a wà bíra wa ni pé kí ni Sunday Igboho ṣe?
Ayúlọ ayúbọ̀ lọ́wọ́ nínú
Oríṣi ẹ̀ṣẹ̀ wípé gbogbo àwọn bàbá wa, ìyá wa tí wọ́n pa lókè Ògùn
àwọn kó máa yọ sí
tó jáde sí ló fa wàhálà ni, àbí kí ni ohun tó bí ẹjọ́ gan-an? Mo kí ìyá mi Joyce Blog, ìyá dáadáa kankan ò ní ṣàlàáfíà yín. Whoever that look down at you will surely come back and meet you at the great top. Because the Lord is your shepherd, you shall not want. He makes you to lie down in green pastures. He leads you beside the sea water. He restores your soul. He leads you beside of righteousness for his name's sake. Even though you walk through the valley of shadow of death, you fear no evil, but that with you the rod and the staff that comfort you. Thou prepared the table before you in the presence of your enemy. Thou shalt cover your head with oil, they come for you. Surely goodness and mercy shall follow you all the days of your life, and you shall dwell in the house of the Lord forever and ever. Amen. Yá yìí treat topic kan ní ọ̀sán yìí. Mo like ẹ̀ bẹ́ẹ̀, mo like topic yẹn wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń wá justice fún Mohbad. Are you really into it? Do you committed yourself seeking for justice for Mohbad? Or you are using this as an avenue to enrich yourselves? Nínú ẹjọ́ kọ́ sọ̀rọ̀ nípa Mohbad, mo jẹ́ kan. Èmi mo kọ́ gbé voice note yìí tó rìn yẹn ìgbà tí mo rí wípé ìdílé tí wọ́n ń bára wọn jà gan, they are not in one terms. Then I drop the case. Nítorí inú ilé wọn ò tò, ìyá àti bàbá ń bára wọn jà, ìyá ìyàwó àti ìyá ọkọ wọn gbá tara wọn. Ẹ lè rí ìdájọ́ òdodo nítorí báwọn kan ṣe ń fà sókè làwọn kan ń fà sílẹ̀. Ó rí gbogbo social media tí wàá sọ the avenue of eating. Ó rí ọ̀rọ̀ Mohbad ilẹ̀ lòmíì di star lé lórí, lórí ọ̀rọ̀ Mohbad ilẹ̀ lòmíì di sọ̀rọ̀sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ Mohbad wá sọ ẹlòmíì dolówó. Ọ̀pọ̀lọpọ̀ ti dolówó tó fi lórí àwọn bùrẹ̀kẹ̀tẹ̀. Gbogbo wọn ni wọ́n ti dolówó because each of them, they monetize their page, they post it on YouTube. People are continue enriching themselves. Let's ask ourselves the questions. Where is Mohbad autopsy? Who kept Mohbad? Why the result not yet come out? Why is a woman running helter skelter for DNA? Why is Wunmi suing his father-in-law? Again, why is Mohbad father feeling on top himself, barbing and dancing, going to the studio, putting on his son clothes? Orí ohun tó wà lẹ́yìn ọ̀fà ó gbèjì lọ. Ó ti di wípé àti bàbá àtìyá wọ́n wá grant interview yẹ̀yẹ́. Ó wà irritating. It's an irritating case. Irritating case. Ìyá sọ̀rọ̀ bí ẹni tọkọ̀ jálẹ̀. Ìyá sọ lákòókò kan pé bàbá Mohbad kọ́ lòun bí Mohbad fún. You now see their senseless group of family.
Inú ilé wọn kò tó. Ìyàwó ń sùn, bàbá ọkọ oníkálukú, àwọn family gbowó, ìyá gbowó, bàbá náà ń gbowó, wọ́n ń donate fún bàbá. Ṣé ẹ fọmọ yẹn ṣètùtù ọlà nínú family yín ni? Don't get it twisted. There won't be any judgment for Mohbad because each and every one of them has committed his or herself into it. Ẹni tí ò pa tẹ́lẹ̀, wọ́n ti fún ní owó látàrí pé wọ́n fún donation, wọ́n ti gba owó, wọ́n ti jẹ dòdò, kò lè sódodo. Ẹ lọ kọ́lẹ̀. Nọ́ọ̀sì tí wọ́n mú jò ní ìyá àgbọ̀n mọ́. Ìyàwó Mohbad is running helter skelter for DNA. Orí there is no any justice. Òkú Mohbad gan, DNA ẹ ti dàrú. Bùrẹ̀kẹ̀tẹ̀ náà gbégbégbégbé àríkókó. So what are we emphasizing on? We better face the reality and let them go and bury Mohbad and group up all whatever they want to group up and put it in body bag and go and bury the guy. Orí ìwọ ni protect your life and secure your future. Bọ́n bá ti pa ọ́, ó lọ́nu. Tó o bá fi rẹ̀ ẹ́ lẹ̀ tó o kú, ó lọ́nu. Abíọ́lá ká ló ti jẹ́ ká jajú 12 lógún. Ẹni bá máa kú ó kú, ẹni tí ó kú ó kú. Abíọ́lá kú, ọ̀fun òfìrù nàgbà. Bó o bá ti jẹ́ kí wọ́n pa ọ́, tó ní Ọlọ́run ni, Ọlọ́run ni, ó rí gbogbo ẹ̀ dọ̀run. Ayé yìí kọ́. Tó o bá ti wá wò ó pé Ọlọ́run ń wọ̀ ọ́, àjẹ́ lọ Mẹ́kà yìí ń dé, ìwọ ló ní jẹ́ kájọ ó sàsí ọ. Àjẹ́ lọ Jerusalem ń dé. Tó o bá ti jẹ́ kí wọ́n sàsí ọ tó o fi kú, ó lọ́nu, ó dọ̀run, ó dọ̀ wọ́n ti kọ́kọ́ tí o mọ̀ pé ìwọ ti kú láti age of 30, òun ó jayé tiẹ̀ wọ 70. Ó nígbà tẹ́ ẹ bá pín ní year after lẹ́jọ́ ọmọ rojọ́ lọ́jọ́ ọ̀dájọ́ lẹ́jọ́ ìjọ ọmọ rojọ́, òun ó ṣàyé lọ. That is why you protect your life and secure your future. You protect your life. Because Mohbad failing to protect his life and secure a better future for himself, Mohbad is gone. Ìyàwó Joyce ni wọ́n jẹ́ kí n ya bí topic yẹn. I don't want to say anything about Mohbad's death because I see them as a dramatical, Joyce blog ẹ ṣe jàre, I see them as a dramatical episode family. From season 1, season 2, episode 1, episode 2, we have gotten like 300 episodes without anything. So èmi ò kì í sí níbi ohun tí mi ò ti ní láṣeyọrí. I can't support those who are accused because the reason why I can't support them is this: because they threaten the guy's life by chasing him all around. They have themselves to blame. But those who are accused, those who are accused have their own play in Mohbad's death. But the major killer of Mohbad are his family, both the in-laws and his own family. Olówó kan láàrin òtòṣì mẹ́fà, olòṣì ni. They group up killing the guy internally or physically. So ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ wọ́nranwọ̀nran. Mọ́mí wa Joyce, ọ̀rọ̀ yẹn ti di ọ̀rọ̀ wọ́nranwọ̀nran wọ́nranwọ̀nran ni o. Nígbà tí ọ̀rọ̀ Mohbad yẹn, wọ́n máa ń sun sókè ni, but ọlá pé ìyá tó ṣe program lórí ẹ̀ lọ́sàn yẹn, mo rí pé wọ́n sábà sọ̀rọ̀ lórí àwọn nǹkan tí ó bá wà relevance. Mo kàn fi wò ó. Tí bá ti rí pé anybody wọ́n sọ báyìí, Mohbad kọ́, Mohbad ni. I love Mohbad as a person, but Mohbad case, everywhere they go, I see Mohbad father sitting beside one woman in which country? The man is just feeling on top himself. He doesn't have sober reflection on having a panic life that my son is gone.
The father continued using it as an avenue, having a TikTok account, having a page on social media. What are you finding for your son? Everybody should pack off of this what you call justice for Mohbad and face the reality. There is not any justice. Let's face the reality and let us move on with our lives. Is it that we accept the fact? Mohbad case is a sentimental case. Is a what? Sentimental. How many days does it take to perform a DNA? No, to perform a DNA for Wunmi. How many days? Secondly, how many months did it take to do autopsy? So, what are we insulating? Oriyomi saw what is coming. That is why he withdrew from the case. I saw what is coming. But this case has nothing. Where is Iyabo Ojo and Tonto Dikeh? Who stood there? Where are they? They pack off as well. Iyabo and Tonto Dikeh pack off. Sorry, Don Didi. I want to emphasize, I can change my topic. I can change my topic. I can change my topic. So, Don Didi has brought me back. Let's forget about that topic. It's ephemeral. Now back to my real topic, which is what offense has Sunday Igboho committed? What offense has Sunday Igboho committed? For those coming out for him, especially this woman called Obatala, I listened to all his clips sent to me. Mo rí wípé tẹ́ ẹ bá rí orobìnrin bẹ́ẹ̀, depression wà lára ẹ̀. Depression wà lára ẹ̀. Ẹ mọ́mì, we let us take everything as division of labor. Division of labor. We are all friends. Let's take everything as division of labor. The division of labor. The woman called Obatala has depression in her body because he said a lot of things that has a lot of things to answer in the court of law. Orí àwọn ló dùn jù nú ẹran, ahọ́n a máa lani, ahọ́n a máa pani. Òun ni gbogbo ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ronú làákà ìwò kó o tó sọ̀rọ̀. À ń dùn ó ṣe wí lẹ́jọ́, ìjà lára ò tán bọ̀rọ̀. Gbogbo àwọn tó jáde tí wọ́n sọ̀rọ̀ nípa Ìgbòho, tí Ìgbòho bá ṣe nǹkan tí ò bójú mu, ẹ gbé lọ sí court. I'm saying this loud and clear. Take him to the court of law. But àwọn kan wá rẹ làwa náà fi attack those who attack you, insult those who insult you. Thank you, man. Insult whosoever that insulted you. Each and every one has their own name to bear. But social media accommodate a lot of hungry and senseless fools. Let me come again. Social media accommodate a lot of hungry, senseless fools. Who are the hungries? They are the ones who beg for data, beg for things on social media. A lot of people are turning to charity. Those are the hungry ones. The full ones, Are those who has nothing to deliver. You can never gain any topic from them. Any valuable things doesn't come out from them except they defame, they insult. You know they are gullible and fools. Foolishness is not an insult. It determines your level of intelligence and moral that determines who owns the seat of stupidity. Let me come again. Foolishness is not an insult. It determines your level of intelligence and morals that determines who owns the seat of stupidity. If you see most of them, go through their pictures, check their lifestyle, you will see their calibers of non-entity and mediocres, riffraffs. So someone who wants to compete with me, you will meet up with my standard. But wọ́n tí mo fẹ́ bá fa ọ̀rọ̀, mo rí wípé you are ephemeral. What I mean by ephemeral ni pé o ò bá. Ṣé Yorùbá ló fẹ́ bá mi sọ ni tó ní o bá mi? Ṣé èyìnbó ló fẹ́ sọ ni àbí socialize? So I won't have time for those kind of people. That is why I don't come on here all the time, because I see who people see who you are before they listen to whatever you have to say. I see your standard, your morals, and your dressing, and I look at you. Are you up to the standard whereby I will use your name as a topic? That is why I don't answer a lot of people. I read, I look at you, I check whatever you say, and I see, do you have anything in your skull? If you don't have anything in your skull, never you argue with stupid people. Why will you argue with something that doesn't, someone who doesn't have something offer? No. It means you are demoting yourself, you are promoting he or her. I don't argue. But when I see you are trying to, I will now tell you, oh, German kankan. Ló fi dà pé mi ò ń jáde. Because I don't monetize my Facebook page whereby I want to see something on it. Even my YouTube. Ìgbà mi mo lè má rántí tan monetization. Kí ni mo fẹ́ rí mbẹ̀? Because the money I want to see on YouTube is not meeting up my standard. So what are you insulating? But in terms of that Ọbàtálá, let's check. Ẹ béèrè lọ́wọ́ ara yín, ṣó lọ́kọ lé? Tó bá lọ́kọ, ṣóun ló ń pàṣẹ fọ́kọ àbọ̀ ó sọ̀míta rẹ̀ fọ́kọ? Ẹ ti máa wá rí wípé irú obìnrin bẹ́ẹ̀ kò lọ́kọ, kò lè ní ákíbà. Kí ni wọ́n ń pè lákíbà? Ni pé kò lè látúbọ̀tán, nítorí àwọn ọmọ ẹ̀ náà, they will emulate whatsoever she's doing. Any woman you see on her that can abuse someone's husband, that can call him or her a name. Bàbá mi Emmanuel Abe, ẹ lọ tún díẹ̀ wò pé lọ́kọ. Èyí tó bá lọ́kọ, gbẹ̀wù dání lọ́kọ tó fẹ́. Àwọn nǹkan kan wà, àwọn ẹ̀ṣẹ̀ṣẹ̀ woṣẹ́ fún yẹn. Tó o bá ti rí obìnrin bẹ́ẹ̀ tó bá wá woṣẹ́ lọ́dọ̀ ẹ̀, sọ fún pé Ọlọ́run jẹ́ rí ibùjókòó ayọ̀. A sọ fún ẹ pé àwọn ọkùnrin yẹn ń dúró lórí burúkú lọ́pọ̀lọpọ̀ wọn. Òun gan spiritualism kan ló ń dà láàmú. Ọ̀pọ̀lọpọ̀ aṣi morals pẹ̀lú spiritual agbépapọ̀ sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Before you could approach an alpha or a pastor or a consultation or a alpha consultant, ask yourself, did this person I'm dating have good morals for us? Lẹ́yìn tó o bá wo morals ló tó kan spiritualism.
You doesn't look for the morals. You started looking for spiritualism. Bọ́lá Sunday Igboho ṣe wà yẹn. Tí máa ní àlàyé ọ̀rọ̀ wà o, a ní ṣínà ó dá jẹ́ nǹkan ó padà, jẹ́ nǹkan ó padà. Èmi a máa sọ àwọn ọ̀rọ̀ tí màá tẹ̀ pé àlàyé nǹkan báyìí sẹ̀ ṣé tabasíbẹ̀ wà òkè. Tí má dẹ̀ rí pé kò gbọ́, tí má ti lo gbàtọ̀dọ̀ àwọn ìyàwó ẹ̀ wọlé pé kí ni ẹ Rashina ẹ ṣúọ̀, mo ti ẹ̀ mọ̀ pé wà intelligence, èmi náà sọ fún ẹ̀yin náà tún kó bo. Gbogbo yìí tẹ́ rò pé olóyè sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kò fún anybody lésì yẹn, ẹ rò pé ẹ panic social media ló mú ni. Tó bá sọ ẹ ọ̀kan gbogbo lè ó fọ́. Ẹ̀yin lẹ rò pé ẹ mú, ẹ rò pé ẹ Sunday Igboho bàtà ẹ̀ta ẹ̀ta. Ọjọ́ tí voice note ti ó pa kínní aláìlẹ́ grant tàbí jẹ́ òun fẹ́ ṣe fídíò, mo ní àrárá, ẹ má jáde, ẹ má bà ọ̀rọ̀ jẹ́. Ẹ dẹ̀ mọ̀ ọ̀rọ̀ méjì ni ó sọ, ẹlẹ́bàá tó ló ti ń sọ̀rọ̀ jù. Ẹ rò pé ẹ ariwo mo mú lóṣòdì, mo dé mọ́lẹ̀ báyìí, gbogbo àwọn Sunday Igboho mo dé sí ẹ lọ́rọ̀, gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ló mú mọ́lẹ̀. Ẹ mọ̀ tara yín. You are just deceiving yourselves. All what you are saying doesn't have any scratch on him. It doesn't take you people important. Tó bá gbọ́ eṣinṣin onírònú, ṣó gbọ́ eṣinṣin onírònú, Sunday ní jẹ́ bẹ́ẹ̀. Tí bá ní abẹ́ ìwò ni ṣìnà, ṣebí wọn náà ló ní ká fún wọn lẹ̀ àbí kí tún ni? Padà ọ̀rọ̀ yẹn dùn mí. Kí ni dùn ọ́? Ọ̀rọ̀ yẹn ti wá lẹ̀ mọ́ mi lára. Nínú ẹ̀ mo kẹ́kọ̀ọ́ kan lára ẹ̀. Olóyè Sunday Igboho ní mẹ́ta ní wàhálà, mẹ́ta ní wàhálà. Wàhálà ń bọ̀, wàhálà ti dé, àti wàhálà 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 parí. Mẹ́ta ní wàhálà. Ah yẹ wàhálà ń bọ̀ o, wàhálà ń bọ̀ o. Òun ni panic tá a mọ̀ ní pé ah ah wàhálà ti dé. Whenever you find yourself, try to control yourself in whatever situation you find yourself. When Olóyè Sunday Igboho find himself in the situation being arrested in Cotonou, Olóyè Sunday Igboho continue living his life the way he wants. Nígbà tó Olóyè Sunday Igboho wà nínú kínní, wọ́n ní ṣínà mo yà bẹ̀ wọ́n pé kán bá mi ra ayọ̀ ọpọ́n, ayọ̀ ọpọ́n. Mo sì láwọn èèyàn méjì kan náà tó mọ̀ tá ń bẹ̀. Wọ́n bá fi sí wálẹ̀ ìyá ni kán bá gbé ọpọ́n la máa ń ta. Èmi mo ti rò pé àtìlẹ́mi kí mo mọ̀ pé ìlú kú sílẹ̀. Wọ́n wáyé ọdún 3 náà nílò ọdún 4 náà ni mo mọ̀ pé wọ́n lè pa mí. Wọ́n gbogbo yìí tẹ́yìn máa ń pè mí o, wọ́n lọ́kàn wọn wò pé àwọn ilé ìtúsí bẹ̀rẹ̀ wàhálà wọn nìyẹn. He continue playing nítorí ó control ara ẹ̀ ní vicinity arena tó wà. Èyí sì gbàdé ó ti kálẹ̀ ẹsẹ̀, wọ́n ti là ń fún ọ, wọ́n ti ẹ mọ̀ òun ti wòye pé ṣébi tá a wà yìí ṣáyé mi ló tún kù. He control himself. Ọ̀pọ̀lọpọ̀ lè control ara ẹ̀ ní situation tó bá rẹ̀ ló tètè kú. He accept what fate has in store for him at that present. He continued. After some months, when he was arrested, he now called me on video call. No, à ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ normal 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 normal. Àwa ń sọ̀rọ̀. Mi ò lórí mídíà yìí o, tí mi ò bá sí ní number one nínú ẹni tó ń pè jù, máa jẹ́ number two. Ẹ dẹ̀ lé ní kí n ṣe program kan ní wọ́n ẹ̀sẹ̀ bá Ìgbòho sọ̀rọ̀ tán nígbà mo ti ráyè wo dìdìrín yẹn. Mo wá pè wọ́n wá ní ah, Mo ní báwo lè ṣe wọ́n á live ń bẹ̀ yẹn báyìí? Ah, mo ló ga ọ. Ah, kí lẹ̀ ń jẹ? Kí ṣìnà máa bọ̀ fídíò. Wọ́n wá pè mí lórí fídíò ibi tí wọ́n ń sùn. Máa yẹn dẹ̀ tún ń sọ ṣìnà fáànù wà ń bẹ̀. Àwọn ẹ máa àwọn fáànù kan báyìí tí wọ́n máa ń hang bíi ceiling fan tó máa ń yí ọrùn kiri báyìí. Onílé ọlọ́nà tó ń sun nínú AC. Ó dẹ̀ tún wá ń sọ fẹ́mi pé ṣìnà fáànù wà ń bẹ̀, orí pillow ní mummy Ayọ̀ gbé pillow fún mi, àwọn ajó gbé pillow fún mi, wọ́n ń gbóúnjẹ wá fún mi. Mo kàn bú sẹ́kún ni wípé ilé ló dàbí ilé ibi tẹ́ ẹ sùn ló dàbí ilé gateman yìí. Ṣìnà tọ́dọ̀ mi tún wà òkè o. Kí ló ń sọ yìí? Wíwá tún wà òkè. Èmi sì ń sunkún. Ẹni tẹ́mi sì ń bá sọ̀rọ̀ sí ni ṣìnà, ó sì tún ta yín ṣìnà. Gbogbo ìgbà kẹ́yìn ṣe yá kù sí Kútọ́nù ní owó orí ti yín rò rárá. He never have time for you people. Ṣìnà màá mi gbé ẹran ẹgbẹ́ kan wá, wọn ni mummy Ayọ̀ bá mi sè wá. Oh. He never have time. Wà lọ́wọ́ mo fi Ọlọ́run búra, èmi ń sunkún. Mo ní ah, ní kí dédé ní ohun tí mo yẹ fẹ́ pé ọ́nù kí ló ń sunkún sí lóhun kí ẹkún dédé ló ń sun. Ṣínà Ọlọ́run ló ní kó mú mi kalẹ̀. Ṣe bí akin náà, ṣe bí akin. Mo bá nujú, mo bá tún sọ̀rọ̀ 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 lọ sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, bá tún rẹ́rìn-ín. Ẹni tó yẹ kí èmi máa gbé bànújẹ́ kò lọ́kàn rẹ̀, òun ní gbé bànújẹ́ kò lọ́kàn tèmi. So lẹ́ẹ̀fì mọ̀ yín pé ó accept ohun tí fate pín fún lákòókò yẹn. Níjọ́ kan à ń sọ̀rọ̀, à ń sọ̀rọ̀, wọ́n ní, "Ah, wisdom ni ọ́ lóòótọ́." Wọ́n wá sọ ìbò kan, "I wish to tap from your wisdom." Mo sọ̀rọ̀ kan, mo wá fún wọn ní nǹkan tá a máa ṣe lé lórí. Wọn ní, "Ah, wisdom ni ọ́ lóòótọ́. I wish to tap from your wisdom." So life, when Agege bread was still in existence, we believe other breads can never come. Mr. Biggs was one of the eatery. Everybody believe whenever I wants to see any valuable lady, any valuable person, let Mr. Biggs. Now, where is Mr. Biggs? The reason why is that Mr. Biggs refuses to teach and accommodate a lot of people. Then the market flopped. What happened to BlackBerry? BlackBerry refuses to accept other Android connection systems. Where is he now? Where is Nokia? Àwọn ẹ̀yẹ wọn, àwọn Android wọn ń ṣayé lọ. BlackBerry dà? Nokia tí ò fẹ́ accommodate wọn dà? Once you refuse to accommodate others, you grow by building the upcoming generation.
By building the light that is out. Once you refuse to build the light, you are going and you are fading. Existence make you grow. Support the light that is out. That is when your light will shine. Life is a teacher. The more you live, the more you learn. We have five fundamental principles of life. Life is a goal you try to score. Life is a chance. Make use of it. Life may be sometimes good or bad. Accept and try to control yourself in which one ever you find yourself. Life is a challenge. Never you give up. And life is a teacher. The more you live, the more you learn. But most people don't understand what life is all about. Why do people become enemy? They became enemy because people never hate unsuccessful people. People became enemy. You have something they don't have. Maybe you are famous, you are wealthy, you are intelligent, you are beautiful, you are handsome, or you have something they are lacking. That is when people become your enemy. Whosoever that become your enemy, deep down to it, there is something you have they don't have. If you say whosoever that become my enemy, it may tell you. Ó ṣe program Yorùbá, a máa ṣe wípé òun lòún gbéyìnbó. Níbo kí ni tèmi àti ẹ? I'm less concerned about your life. You have your own life to live. Likewise, I have mine to live. Adedibu is controlling Oyo State. Baba Bukola Saraki is controlling Kwara State. Have you ever heard Adedibu said, Baba Bukola Saraki doesn't come to learn under me? Or Baba Bukola said, Adedibu never come to learn under me. It means your exposure is not wider. Kò kọ́ṣẹ́, kò lọ́mọ ogun, kò lẹ́sperience. Kí làwọn ọ̀rọ̀ tí ò ní kókó. So that is why I was asking, what offense has Sunday Igboho committed? Nothing to show off. Cook up stories. He killed. Then present the family of those people Igboho killed and evidence. How can someone kill and you keep shut and keep silent? It means you are the one harboring the killer. Why harboring a criminal when you know he killed? You should have report. If you know Sunday Igboho killed, bring out those who are there as your witness and the family of those he killed. And bring out the footprints. Wisdom means having deep understanding, insight, and good judgment about life. And thank you, thank you, thank you very much. Thank you. You see? Lóbi dàbí pé àwọn èèyàn máa rò pé àwọn mìíràn ń pè mí, ah, ẹ̀yin ìgbà rẹ̀ máa tún wá ṣe program. Torí màá kàn wò pé gbogbo ọ̀rọ̀ tẹ́ ń fà yìí, It has no lójú tí yóò lè ní meaning, but tí wàá dùn wá this, all this thing has no meaning. Has no meaning. Ṣé ẹ mọ̀ wípé ohun tó dá wàhálà lẹ̀ láàrin àwọn lọ́balọ́ba, ọba Ọ̀yọ́ ó ju ọba Ifẹ̀ lọ? Each and every one of you are kings in your own territory. You are among the first class. Bàbá mi Fágbémilékè, èjèèjì mo gbè wọn ọ̀gbẹ́ni kankan adéwà fún alára tí ń ṣeré méjì lóòjọ́ rẹ̀ pẹ̀ gbogbo. Wá ròyìn bí fáṣẹ̀dùn tó ọ̀pẹ́pẹ́. Àwọn bàbá yìí ni wọ́n nọ́ọ̀sì wa láyọ̀ fàtẹ̀lú. Akẹ́kọ̀ọ́ lára wọn káwá ní onífá ni wọ́n á súnmọ́ wọn. Ẹ̀kọ́ ifá tá a nílò ní báwo ló ṣe yé wa? Wọn ọ̀dẹ̀ ta wá nù nígbà náà. Dẹ̀dọ́sí wọn àmọ́ bí tá a lọ ìgbà yẹn, wọ́n máa ń dirun báyìí, wọn àmọ́ bí tá a lọ. Wá ròyìn bí fáṣẹ̀dùn tó ọ̀pẹ́pẹ́ lọ́jọ́ èkó eléku, ọ̀pẹ́pẹ́ lọ́jọ́ ẹja ẹlẹ́ja, ọ̀pẹ́pẹ́. Wá ròyìn bí fáṣẹ̀dùn tó. There is no knowledge wasted. You seek for knowledge. Ẹ̀kọ́ kan kò ṣòfò. Bí ọba sì wúlò, tọ́jú ẹ̀. Ọ̀bẹ níkùn má jẹ́ ni wọ́n gbé jẹ́ ni wọ́n ń pè ní ìmọ̀. Ọ̀bẹ lápò má jẹ́ owó sinmi ni wọ́n ń pè ní owó. Once you have the wisdom and knowledge in you, you be able to work freely in whatever field you find yourselves. Àwọn aláìnímọ̀, aláìnílàáká ìgbòho Sunday Igboho pààyàn. You prove your evidence. Gbogbo ọ̀rọ̀ kọ́ là ń sọ. Ohun tí wọ́n ń pè ní ọ̀rọ̀, a máa la ni, a sì máa pa ni. Bẹ́ẹ̀ náà ò bá ti wá mọ ohun tí wọ́n ń pè ní ẹjẹ́ mọ́ ọ̀rọ̀, yóò sì bá tìyàn jẹ́. Ọ̀rọ̀ l'Abíọ́lá sọ ló dọ̀ràn. They never see any genuine reason of detaining Abiola that he declared himself as a president. Ọ̀rọ̀ ni. Ọ̀rọ̀ ni Gaddafi sọ wípé Africa now is going to exclude dollar. I have enough gold to print African currency. Ọ̀rọ̀ ni. So whosoever wants to talk, think deeply before you talk. We have to apply wisdom in daily life, in whatever we do. Mi ò mọ̀ pé Stone Cold yìí wọ́n gbọ́, wọ́n gbọ́n báyìí o. Mo kàn máa ń rí ẹni yìí ni o. Ah, no, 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 this is one of my great, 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 great fans now. Great, great fans. I will never forget the name. Láwọn ọ̀rọ̀ wọ́nranwọ̀nran bí ẹni tọkọ̀ ọ̀ jálẹ̀. Please, can I ask a question? You can ask the question. Ṣówó ẹ̀mí mọ́. So ayé yẹn, gbogbo ẹ̀dá tí ò bá ti ní ohun tí wọ́n ń pè ní ìmọ̀ ayé, a ní problem. Yusuf, Arabi Yusuf, all his elder brother doesn't accept for him or doesn't accept what fate has in store for him. They have problem. If you don't accept what fate has in store for everyone, there will be a problem. Don't believe everybody will walk in your own directions. No. No.
You try to accommodate everyone. Dawood, wa alaikum salam. Owó Yomi, Ọlápọ̀sí, mo kí yín. If you don't accept, there will be a problem. Because I never see any authentic reasons of attacking Sunday Igboho. No single authentication. Àwọn Yorùbá Nation bú mi. Yorùbá Nation, they came to agitating. And they have a lot of aspects which everyone is trying to make his own contribution. If someone else attack you among the Yoruba Nation, it doesn't mean Sunday Igboho instructed him or her. Go after him or her. Once in apply, seeing the cell in front of him or her, it will surely tell you who sent him or her to abuse you or defame you. Agitating doesn't bring up abusive words. Just for you to tell people importance of liberating, of having your own nation. That is it. You canvas. It's just like a party. I laugh when I see some people who call those who are agitating for Yoruba Nation as a dead nation. A nation or a country who has been in existence for over 60 something years and a nation that not yet exists, which one is a dead nation? Why don't you think deeply before you speak or you type? And àwọn oní dead nation yẹn, has the nation been in existence? Koiki Media, I greet you, my lovely brother, one of the great journalists we have in Yoruba Nation. Do you hear? Tell me, a country who has never generated any source of incomes, the country that's not yet implemented, you are calling it a dead nation. What of the one has been generating a billions of dollars in an existing country which has nothing to show off? Which one is a dead nation? Tell me. Tell me. When I see a lot of people who attack Igboho that he run away. A lot of people now you call your boss run away as well. When NADECO was coming into existence, Tinubu run away. Lai Mohammed run away. Wole Soyinka run away. A lot of them run helter skelter. I don't know, people are very senseless. You are abusing someone. Sunday Igboho jagunjagun tó sá lọ. A máa ń jagun ká lè ṣẹ́kù ni. Òpònú ní bógun àná lọ. Orí akọni mọ́ akọni tó bá mọ̀jà tí ọ̀bá mọ̀ sáyé wọ́n mọ́ bógun lẹ́bùnmí lọ. A máa ń ṣẹ́kù ká lè jagun ọ̀la ni. Mr. Yusuf Samsudeen, welcome. Ọmọ Alesh Ṣeun, you are welcome. So, what are we talking about? Àwọn kankan wà kìí ṣe ewu. Sunday Kútọ́nù. If you want to grow, you move away from your comfort zone.
Should I bust you? Prophet Muhammad moved away from his comfort zone and sent away from Mecca to Medina. And you call him a prophet. Why did the prophet run? Did God pack off from him? Adam was sent away in the Garden of Eden for a better existence. We all move away from our mother's womb for a better existence. He who wants to explore won't stay in one place. That is why you move away from your village to Lagos, you move away from Nigeria to other country. Why don't you stay in your mother's land to grow? Your father's home, hometown. Ẹ má jẹ́ ń gbà wá lákòókò. Orí ẹ má dáwọn òpònú tí ò bá ní làákàyè lóhùn. Ẹ tí ò bá ní làákàyè lóhùn. Orí àágùn ò ṣe wí lẹ́jọ́, ìjà lára kò tán bọ̀rọ̀. Ẹ Àkànbí, ẹ jẹ́ aláǹfààní ká máa fèyí ṣe lọ. Oníyanṣe ọlọ́bẹ̀ ṣe ẹ̀yìn tá a jọ fìfẹ́ jẹ́. Adúpẹ́ lọ́wọ́ gbogbo wa o. Àkànbí, mo fẹ́ máa fèyí ṣe lọ.
Èyí náà ti rí ohun tí a mú wá fún wa lénìí. Ẹ bá wa like, ẹ bá wa share, ẹ bá wa subscribe sí orí Òjíṣẹ́ TV, ẹ bá wa tẹ notification bell sígbà tá a bá tún mú àwọn àkọ̀tun àkọ̀tun wá fún wa, ẹ̀yin lẹ́ẹ̀ kọ̀ọ̀kan máa rí i. Títí di ìgbà tá ò tún máa pàdé lórí Òjíṣẹ́ TV, ó dàbọ̀.